Ẹ tètè ní kíákíá, ẹ lọ gbé ọ̀gá àgbà àjọ kọ́sítọ́ọ̀mù o. Ẹ ta ló ń sọ̀rọ̀ o? Ó ní Hamid Ali tó jẹ́ ọ̀gá àgbà pátápátá, director general àbí controller general náà ń pè ní. Ó ní ẹ tètè lọ gbé a. Tẹ́ ẹ bá mọ àwọn ẹ̀ṣẹ̀ ńláńlá, àwọn atrocities tí Hamid tó commit ńgbà tó wà ní bá ṣe ń jí epo Nàìjíríà tí wọ́n ń jí lọ sókè òkun, kò sẹ́yìn ẹ̀ o, tí wọ́n ń jí lọ sí Bẹ̀nẹ̀, tí wọ́n ń kó lọ sí Togo, kó lọ gbogbo ẹ̀. Ó ní tẹ bá rí gbogbo mọ́tò mọ́tò wọ́n gbà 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 gbà, ibo náà kó gbogbo owó sí, gbogbo rice oríṣiríṣi tán láwọn gbà, ibo náà kó sí? Àṣírí míì tún ti tú o, àṣírí tú. Wọ́n dákọ ọ̀gá kọ́sítọ́ọ̀mù tẹ́lẹ̀ Hamid Ali. Wọ́n ní DSS, DSS, etí yín mélòó? Ó yá, ó yá, ẹ tètè lọ gbé Hamid Ali. Bóyá DSS ni ó gbé ni, bóyá EFCC ni ó gbé, kíkanú yín sáà ti gbé. Ó lẹ́jọ́ jẹ́ o. Gbogbo ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀, gbogbo owó tùlùtùlù tó náà kó kókúkó, ẹjẹ́ ó tètè wá sọ tẹnu ẹ̀. Ta ló fẹ̀sùn kan Hamid Ali tó jẹ́ ọ̀gá àgbàjọ kọ́sítọ́ọ̀mù tẹ́lẹ̀? Ẹ wá tún gbàsírí tuntun tuntun o tó tún tú dé. Wọ́n ní lọ gbé lóní kíákíá. Ṣùgbọ́n ẹ̀yin èèyàn, mo tún ti gbé e dé o. Bó ṣe ń lọ ní o, bó ṣe ń lọ ní, bó ṣe ń lọ ní, ẹ jẹ́ ń sáré gbé yín débẹ̀. Ìròyìn kan èyí tó mọ̀ tẹ̀ wá lọ́wọ́, ó mọ̀ lámọ̀ ti gbọ́ tí alàgbà kan tó náà fìgbà kan jẹ́ deputy controller general, deputy controller general òun lálàgbà yìí. Ó ní ṣé ẹ rí Hamid Ali, àbí kí lẹ̀ ń pè é, tó jẹ́ ọ̀gá àgbà pátápátá tẹ́lẹ̀ ní ọ̀rọ̀ ti kọ́sítọ́ọ̀mù, Hamid Ali tẹ̀ ń wò yìí. Ó ní òun náà mọ̀, tẹ́ ẹ bá rí àwọn atrocity ńláńlá tó náà commit nígbà tí ó ló ń jẹ́ ọ̀gá àwọn kọ́sítọ́ọ̀mù, ó ló lágbára. Ó ní ẹ wá wò ó, ó láì mọye nǹkan tó gbà lóríṣiríṣi lọ́wọ́ àwọn èèyàn. Ó láwọn mọ́tò ń kọ́, wọ́n gba mọ́tò lọ́pọ̀ jáǹtì rẹ́rẹ́ lọ́wọ́ àwọn èèyàn. Ó ní tó wá burú jù bẹ̀ ni wípé ó ní wọ́n sọ pé àwọn gbẹ́sẹ̀ lé àwọn mọ́tò kan. Ó ní tó bá ti wá gbẹ́sẹ̀ lé àwọn mọ́tò ọ̀hún, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní tà wọ́n ń tàkútà. Ojú owó gan tí wọ́n láwọn ta mọ́tò, owó ò ní dápò ìjọba, owó ò débì kankan. Ó ní ẹ tètè, àjọ DSS ló ní wàrà sísá ní ní tí mò ń sọ dá mi lójú. Ta ló ń sọ̀rọ̀ tó ń pe àwọn àjọ DSS wípé kí wọ́n lọ gbé Hamid Ali? Ó ní Hamid Ali, ó ló commit crime tó pọ̀, ó láì mọ iye olè. Ó ní tẹ́ bá wá rí, ó láwọn rice ò níye. Ó ní sẹ́ wá ráwọn rice tí wọ́n ní wọ́n ń gbà lọ́wọ́ àwọn tí wọ́n ní wọ́n ń gbé contraband wọ̀lú, ó láwọn rice yìí, ó ní wọ́n sọ wípé àwọn ń kó lọ sí Ministry of Humanitarian ni o, wípé kán mọ̀ pín fáwọn tẹ́bi ń pa tíyà ń jẹ. Ó ní ṣùgbọ́n bẹ́ẹ̀ kọ́ o. Ó ní wọ́n láwọn kó rice lọ bẹ̀, wọ́n sì tún ń gba bọ́jẹ̀tì, wọ́n tún ń gbowó míì jáde, tí wọ́n tún owó rice tán láwọn kó tán gbà lọ́wọ́ àwọn èèyàn, wọ́n tún kó jáde nínú bọ́jẹ̀tì táwọn tún kó sápò ara wọn. Ó ní sẹ́ rí Hamid Ali tẹ̀wé tí ń sọ̀rọ̀ yìí, ó ní bí ọ̀rọ̀ ẹ̀ fẹ́ dà bí ọ̀gára ńlá ni o. Ó ní ṣe rí ẹni tuntun tí wọ́n kàn ti ẹ̀ṣẹ̀ṣẹ̀ yàn yìí, ẹ tó bá fẹ́ tú di ìkòkò, tẹ́ ẹ fẹ́ mọ ohun tó ṣẹlẹ̀, ẹ jẹ́ kó débẹ̀. Bó ṣe débẹ̀ yìí, kó bẹ̀rẹ̀ sí ni máa tú. Ó ní ẹnu ọ̀yà gbogbo ọmọ Nàìjíríà wípé ṣe rí ṣebí tẹmẹ́fìelè lẹ́ ń sọ pé Emefiele kó nǹkan, Emefiele ṣe ti bí, Emefiele ṣe tọ̀hún. Ó ní tí Hamid Ali tó ń gangan ṣe olólágbára o. Tá a wá ní sọ̀rọ̀ o, senator kan ní sọ̀rọ̀ o, tóun náà fìgbà kan jẹ́ deputy controller general láti ìpínlẹ̀ Ọ̀ṣun, ìyẹn Francis Fádáhùnsí, òun ló ń sọ̀rọ̀. Ó lọ́rọ̀ tí mò ń sọ ó yé mi, gbogbo atrocities tí wọ́n commit ó yé mi, ọ̀nà tí wọ́n gbà tí wọ́n fi commit ẹ̀ ó yé mi. Ó ní tí mò ń sọ dá mi lójú. Àjọ DSS, ẹ̀yin dà? EFCC, ibo lẹ́yìn náà wà? Ẹ tètè lóníwàrà sísà, ó yá, ẹ lọ gbé, ẹ lọ gbé bẹ́ẹ̀ ṣe gbé Emefiele, tẹ́ ẹ gbé bàwá. Ó ní ẹ tètè lọ gbé òun náà, ó lẹ́jọ́ jẹ́, ó láwọn ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀, ẹjọ́ ó san, yóò gbọ́dọ̀ jìyà ẹ̀ṣẹ̀. Ó kó nǹkan in tó kó ó kọjá rádaràda. Ọlọ́ngbọ́ bọ́ bá ń pín fáráàlú, aráàlú ò lè jẹ́ tán. Senator Francis òun ló ń sọ̀rọ̀ o. Ó tún wá débì kan, oníṣẹ́ rí olóró epo tá à ń sọ wípé wọ́n ń jí epo kó, wọ́n ń jí epo kó. Ó ní ẹ kàn ń sọ̀rọ̀ ni. Ó lépo mélòó ni wọ́n ń kó tí wọ́n fi ń gba orí ilẹ̀? Ó ní epo tó bá sọ pé wọ́n ń jí epo kó, wọ́n ń kó, wọ́n ń ṣe bọ́ńkìrì.
Wọ́n ń kó lọ sí Benin, wọ́n ń kó lọ sí Togo. Ó lórí omi ibẹ̀ ni wọ́n ń gbé àwọn epo gidi gbà. Ó lórí omi ni wọ́n ń gbé gbà. Oníṣẹ́ rí gbogbo èyí tí wọ́n ń sọ pé wọ́n wá máa wọn kan ní bọ́dà àbì kan pé wọ́n ń gbé epo, wọ́n ń gbé lọ. Ó ní tẹ́ bá mọ ship ńláńlá tí wọ́n fi ń kó epo, ó ní tó tún wá burú jù bẹ̀ ni wípé ó lẹ́wàá ara wọn ẹ̀ṣọ́ aláàbò tí wọ́n dùn ó ẹ sí, tí wọ́n ń ṣọ́ àwọn ship ńláńlá tí wọ́n fi ń jí epo kó sáwọn orílẹ̀-èdè tá à ń sọ yìí. Ó ní ṣé Hamid Ali, ṣé kò mọ̀ ń pa ẹ̀ ni wọ́n rírù nǹkan bẹ́ẹ̀ yẹn ṣe? Ó ní atrocities tí Hamid Ali tó commit, ó lágbára, ó lágbára, tí ẹ̀gán fẹ́ burú ju ti Emefiele àti ti Bàwá lọ o. Ó nítorí ẹ̀, EFCC, ẹ ṣiṣẹ́ yín bí iṣẹ́, ẹ tètè lọ gbé kó náà wá kà bòròbòrò. Ẹ wò ó, ó ní tẹ́ bá tún ti ń bẹ lọ́dọ̀ àwọn kọ́sítọ́ọ̀mù, ó ní gbogbo ayé ó lanu, ẹ mọ̀ wípé táwọn Emefiele ó ṣe kíni, ó kéré. Ó bá tún tẹ̀síwájú, ó ní sẹ́ rí epo tá à ń sọ̀rọ̀ rẹ̀, ó ní tẹ́ bá sì gbàgbé alàgbà kan tó jẹ́ kọ́sítọ́ọ̀mù, ìyẹn Ṣẹ́gun Owó ń bọ̀, ó ní ó jáde láìpẹ́, ẹ tó ń pariwo fún gbogbo ayé wípé òun ní òun ò ní gbà wọ́n láàyè kán máa jí epo kó. Oníṣe bí ṣe torí ẹ̀ náà ṣe gbógun ti Owó ń bọ̀. Ṣé ẹ gbàgbé Owó ń bọ̀, Ṣẹ́gun? Ẹ Owó ń bọ̀ rèé, kọ́sítọ́ọ̀mù ni. Ó ní gbogbo tẹ́ ẹ rí tó ń tú àṣírí yẹn, ó láwọn ìyẹn tún mọ̀ ń wọ̀n. Ó lépo ńláńlá tí wọ́n wá ń jí gan-an ló ní báásí báásí, ló ní ship ship. Ó ní wípé kí ni, ó lágbára pọ̀, ó lágbára. Wọ́n tún ti pariwo Àlí náà, àṣírí tún ti tú. Wọ́n ní kí EFCC kí wọ́n lọ gbé Hamid Ali, wọ́n ní kí DSS kí wọ́n tètè gbọ́nra nù kí wọ́n lọ gbé. Ta náà ń sọ̀rọ̀ nípa ẹ̀? Olórí àwọn àjọ kọ́sítọ́ọ̀mù ni o tẹ́lẹ̀tẹ́lẹ̀, Hamid Ali ni o. Wọ́n ní kí wọ́n lọ gbé o, ó lẹ́jọ́ jẹ́ o. Ó ní ṣebó náà ló yarí ń jọ́sí tó ní òun jọ̀gá kọ́sítọ́ọ̀mù ni, òun ò ní wọṣọ. Ó lẹ́sìn rí pé gbàràtà rẹ̀ ń wà á rí yẹn tán, kò wọṣọ tẹ́ ẹ kú òun bẹ́ẹ̀, aṣọ gbárí yẹn ní ń wọ̀ kiri. Bó lọ́sẹ̀ sọ wípé ọjọ́gà kọ́sítọ́ọ̀mù tó wọṣọ tó ọ̀sìn kankan. Ó ní ṣùgbọ́n ẹni tí wọ́n ṣẹ̀ṣẹ̀ yàn yìí, ó ní professional ni. Ó nítorí àwọn ó yàtọ̀ pé kákan lọ gbé olóṣèlú kan tàbí kákan lọ gbé àmì kan wá. Ó ní tẹ́ bá rí àmì, tẹ́ bá rí Hamid Ali, ó ní ṣe bí general ni, àmì ológun ni. Ó ní ṣùgbọ́n ẹni tẹ́ gbé wá yìí, ó lẹ́nu tó bẹ̀rẹ̀ iṣẹ́ láti kọ́sítọ́ọ̀mù, láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ títí dé parí tó fi fẹ́ parí career ẹ̀ ni, wípé wọ́n mọ bí wọ́n ṣe tó. Ó ní wọ́n fi ìyà jẹ aráàlú o, wọ́n fi ebi pa aráàlú o. Gbogbo mọ́tò tí wọ́n gbà, ẹbí Hamid Ali, ẹbí léèrè, ó níbo ni wọ́n kò sí o. Gbogbo rice tí wọ́n ní wọ́n gbà, tí wọ́n ní wọ́n ń kó lọ sí humanitarian ministry, ó ní ẹbí wọn ṣe bí wọ́n tún ń gbowó mi jáde, wọ́n ń kó rice lọ, wọ́n tún ń gbowó mi, owó tí wọ́n ń gbà jáde yẹn, ìbò lówó wà? Èmi kọ́ mo tú àṣírí o, senator ni o, Senator Francis Fádáhùnsí láti ìpínlẹ̀ Ọ̀ṣun, òun ló sọ o. Ó ní ẹ tètè lọ gbé Hamid Ali ntọ́ nǹkan atrocities tó commit ní ọ̀dọ̀ àwọn kọ́sítọ́ọ̀mù ó kọjá bẹ́ẹ̀. Ẹ má jò lọ o, ẹ má jẹ́ kó náà lọ, ó lẹ́jọ́ jẹ́, ẹ tètè lọ gbé lóní kíákíá, lóní wàrà sísà. Ẹ̀yin èèyàn, kí lẹ̀yin náà rí sí tí senator yìí sọ? Ó lóun tẹ́lẹ̀ ẹ deputy controller general lòun, gbogbo bí Hamid ṣe bó ṣe ṣe àwọn iṣẹ́ láabi tó paráàlú lẹ́kún, tí wọ́n ti bọ́dà, tí wọ́n sà ń ṣe bí ọlọ́ba, tí wọ́n ń ṣe bó wù wọ́n, ní gbogbo ẹ̀ ló mọ̀. Ó nítorí ẹ̀ ó yé òun. Ẹ̀yin èèyàn, kí lẹ̀yin náà rí sọ̀rọ̀ tí senator yìí sọ? Ṣé ọ̀rọ̀ wà ń bẹ àbí ò sọ̀rọ̀ ń bẹ? Bọ́rọ̀ bá wà ń bẹ lọ́dọ̀ tí yín, ẹ comment, ẹ máa fi comment yín, ẹ máa fi sábẹ́ fídíò yìí, kẹ́ ẹ máa share ẹ̀. Àṣírí mi tún ti tú o. Hamid Ali, wọn lòun náà ó kó dẹ́ndé owó, ó ná gbogbo owó. Wọ́n ní bó ṣe ṣe rúgbọ̀n yẹ̀wúyẹ̀wù, wọ́n ní rọ́ ni. Wọ́n ní ìtàwọn náà kó ó kọjá játijàti o. Wọ́n lẹ́kàn mọ́ wò ó táwọn ṣe bíi saint ni. Ó ní ẹ̀rọ ni. Ó ní ẹ̀ bá ń gbọ́ àwọn ọ̀gára ńlá. Ó ní dáhùn sọ yìí kì í ṣe pé èèyàn ń bá àyàn jẹ́ o. Ó ní wọ́n bá sọ pé ọ̀gára ńlá àwọn rèé. Ẹ̀yin èèyàn, kí lẹ rí sí? Ẹ máa bá mi share ẹ̀, kẹ́ ẹ máa comment sórí fídíò yẹn bẹ́ẹ̀ ṣe ń wo yẹn. Ẹ̀ǹ tí alàgbà ìyẹn Senator Fádáhùnsí ń tó sọ lórí ọ̀rọ̀ Hamid, ẹ máa comment ká mọ̀ wò bí ó ṣe máa lọ. Ẹ̀yin èèyàn tẹ́ wá ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa ẹ fúngbà àkọ́kọ́, ẹ má gbàgbé láti ṣe kíni, láti subscribe sórí ìkànnì yìí, kẹ́yìn náà lè máa gbádùn gbogbo àwọn update yìí tó ń jáde láti iléeṣẹ́ wa Àràbà TV. Ẹ subscribe, kẹ́ ẹ tan notification bell yín lẹ̀, kẹ́ ẹ lè mọ gbádùn ẹ̀. Bákan náà ń bẹ lórí Facebook, Àràbà TV náà ni. Ẹ follow wa, ẹ tan notification yín lẹ̀. Lórí TikTok ńkọ́, à ń bẹ ń bẹ, ẹ follow wa, ẹ tan notification yín lẹ̀. Bákan náà lórí Twitter, ẹ lọ́ máa follow wa ń bẹ, Àràbà TV náà ni. Ẹ wò ó, mo kàn ní kí n sáré gbé yín débẹ̀, kí n mú eléyìí wá, kẹ́yìn èèyàn wa náà tún mọ tó tún ṣẹlẹ̀ ní kọ́sítọ́ọ̀mù ni o.
Kẹ́ ẹ lè mọ̀ pé àwọn tí DSS àti EFCC ó gbé wọ́n pọ̀ o. Alàgbà Fádáhùnsí, àwọn náà tú àṣírí yẹn. Ẹ báwọn míì bá tún ṣe ń tẹ̀ wá lọ́wọ́ gẹ́gẹ́ bí ìlérí tiwa, páàní jẹ́ kójú wa ó fọ́, páàsì jẹ́ kí tiwa ó di sí gbogbo àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀, á tún mọ́ mú tuntun wá fún wa. Ẹ ṣé o tẹ́ ń wò wá bó ṣe ń lọ.
Àràbà tẹlifíṣàn ní.
Tẹlifíṣàn ni ó.
Online TV tàráyé ń gbọ́. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Ẹ tún gbé kí n gbọ́.
Àràbà tẹlifíṣàn ní ó.
Wọ́n ń gbọ́ káàkiri.
Online TV tàráyé ń gbọ́.
Online
Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Online TV. Àní bó jẹ́ ti ká pèdé àsìkò, bó jẹ́ ti ká kàròyìn, bó ṣe ń lọ o káàkiri àgbáyé. Ọ̀gá ni wọ́n o láwùjọ sọ̀rọ̀sọ̀rọ̀ kíkẹ́ olóbùrò.
Kójọ tẹ́yẹkẹyẹ.
Àní nílùú London.
Wọ́n ń gbọ́ wa.
Àní lamẹ́ríkà o.
Wọ́n ń gbọ́ wa.
Ní gbogbo Yúróòpù pátá.
Wọ́n ń gbọ́ wa.
Ọmọ Yorùbá ní diaspora.
Wọ́n ń gbọ́ wa.
Ojú wa tó lé, ojú wa tó kó, ọjà tábà tún wá polówó láráyé fẹ́ràn.
Àràbà tẹlifíṣàn ní ó. Online TV tàráyé ń gbọ́. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.